Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good morning. Sister Yinka TNT ló ní ọ̀rọ̀ láti bá wa sọ. Gbogbo ẹ̀yin ará Ìbàdàn, ẹ bọ́ ibi. Ẹ̀yin tẹ́ léèyàn láti Kwara náà, tẹ́ lọ́kùnrin láti Kwara, ẹ bọ́ síbí. Ẹ jẹ́ ká wá jọ já Àǹtí Yinka ṣé rọ́nà ń pa bóòtọ́. Wọ́n ní àwọn ará Èkìtì, Oǹdó, Ìlàjẹ, àwọn yẹn ní kẹ́ ẹ mú dání ṣanṣanṣan. Wọ́n ní àwọn Ìbàdàn, Kwara yẹn, ah no, yeah, Kwara náà. Ẹ jẹ́ ká jọ gbọ́ wọn, ẹ má jẹ́ kí n ti ẹnu mi sọ gbogbo nǹkan tó ń sọ. Àgàgà yín tó bá yẹ pé ẹ ṣì ń wo ọkùnrin ní tẹ́ ẹ̀ tí ń ní. You need to hear this from Sister Yinka TNT. Ẹ jẹ́ ká jọ wò wọ́n. Let's enjoy her together. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ̀yin obìnrin, ẹ̀yin yé tanra yín. Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ṣé dáadáa ni mo bá yín? Mo sọ fún yín wípé tẹ bá ń wá oko gidi, ẹ wá oko gidi lọ sí Èkìtì, Oǹdó, àwọn Ìlàjẹ, nítorí gbogbo àwọn oúnjẹ táwọn yẹn ń jẹ, àwọn oúnjẹ tó ń rọ oko lọ́wọ́ ni. Àwọn Ìlàjẹ, wọn á jẹ ọbẹ̀ tó ń pè ní márúgbó. Irú àwọn ìlú mi, wọn á jẹ nǹkan tó ń pè ní ọbẹ̀ ìta àjì. Àwọn Oǹdó, oríṣiríṣi àwọn Oǹdó gidi yẹn, wọ́n máa jẹ ọbẹ̀ ewé àti egbò. Ẹ̀ ń wá àwọn, ẹ̀ ń wókó gidi lọ sí Ìbàdàn. Ìbàdàn tó jẹ́ pé ẹnu wọn ti pọ̀ ju okó lọ, aṣọ ẹnu lásán ni wọ́n ní, àfi kí wọ́n búyàn. Tó bá jẹ́ pé èébú ni wọ́n bá wọn lé bọ̀, okó gidi ò sí lábẹ́ wọn. Ẹnu náà ní àwọn afẹnudóbò ni, dódó mayana, aṣọ ẹnu lásán. Àbí ẹ̀ ń wá okó gidi lọ sí Abẹ́òkúta? Abẹ́òkúta tó jẹ́ wípé láfún ti bayé wọn jẹ́, láfún máa ń jẹ́ kí wọ́n níkùn ni, aṣọ ikùn lásán ní ikùn ti pa gbogbo okó abẹ́ wọn, torí aṣọ carbohydrate náà máa ń jẹ. Níbo lẹ ti fẹ́ rókó gidi yàtọ̀ sí Oǹdó, Èkìtì àti Àkúrẹ́ nǹkan kan? Àbí ẹ fẹ́ wọ́kó gidi lọ sí Ìlọrin? Àwọn Ìlọrin tiẹ̀ lè rókó díẹ̀, torí ńgbà yẹn ó kàn jẹ́ wípé àwọn yẹn máa ń bo, wọ́n máa ń bo aṣọ ni. Pretense ti ó ti pretense, wọ́n pretend dákú. Wọ́n máa fi aṣọ, máa bo aṣọ dóbò ni. Wọ́n máa bo aṣọ dóbò, wọ́n máa ń dóbò lábẹ́ aṣọ ni. Wọ́n pretend dákú. Àwọn ará Ìlọrin bẹ́ẹ̀ lẹ́lẹ́ máa gbọ́ onítìjú mi nẹ̀, onítìjú mi ni. Wọ́n máa dó bíi mẹ́rin márùn pọ̀, máa gbọ́ onítìjú mi ni, aláràfà mi ni. Wọ́n ẹ́ dẹ̀ máa rí báyìí báyìí, ẹ lè pa àwọn ọkùnrin àtobìnrin, wọ́n lè pàdéra wọn ní party. Wọ́n ti ṣẹ̀ṣẹ̀ lọ dóra wọn tán, ẹ̀ ní mọ̀ ẹ̀. Okó gidi díẹ̀ lè wà lábẹ́ àwọn yẹn. Àwọn ará Èkó, àwọn Èkó ń lóko rárá. Ẹ mọ̀ pé àwọn yẹn, ìgbéraga bayé wọn jẹ́. Wọ́n lè má, ó lè jẹ́ yàrá kan náà máa máa sùn bẹ́ẹ̀, wọ́n á ṣe party 10 million. Yàtọ̀ sáwọn ará Àwórì. Àwọn Àwórì yẹn, adógi dálu ni wọ́n. Bó bá ń wá oko gidi, o lè wá oko gidi láàrin àwọn Àwórì nínú Èkó. Àwọn adógi dálu ni àwọn yẹn. Lè fi wọ́n lè fọwọ́ oko ya map òbò ní side Àwórì. Adógidálu làwọn yẹn. Wọ́n lè fi oko já òbò sí òdì kejì. Ẹ o lè rókó gidi ń bẹ̀ bọ̀. Èmi ní Abẹ́òkúta, àwọn oníláfún. Èmi ní àwọn Ìbàdàn afẹnudóbò. Èmi ní Ìjẹ̀bú, ìgbéraga làwọn yẹn ní, oko wọn ò kí ń dalẹ̀. Àwọn yẹn lè tọ́jú ìyàwó, ṣùgbọ́n oko wọn ò ń dalẹ̀. Wọ́n bá ti wọ́n máa tọ́ bá ti dóbò díẹ̀ báyìí, wọ́n máa ń tètè dà. Oko wọn ò ń dalẹ̀. Wọ́n máa ń tètè ṣíwọ́ nínú àgbèrè. Wọ́n máa ti ń wọ bíi 60, 65, wọ́n máa ń ṣíwọ́, àmọ́ oko wọn ò kí ń dalẹ̀. Gbọ́ pé òun wá oko gidi, ó fi àwọn Ìlàjẹ tó ń jẹ ọbẹ̀ márúgbó lẹ̀, ó fi Àkókò tó ń jẹ ọbẹ̀ ìtàjí lẹ̀, ó wá ní o fẹ́ lọ wá Ìbàdàn afẹnudóbò, àbí àwọn onítìjú mi ni àwọn ará Ìlọrin tẹ́ pé àwọn yẹn wọ́n lè lóko, ṣùgbọ́n ò lè dá dóko wọn, ò ní gbádùn oko wọn, torí wọ́n lè ní onítìjú bíi mẹ́rin. Wọ́n lè máa bọ̀ níbì kan báyìí, kẹ́ máa kán tó wá sí lecture room láàárọ̀, wọ́n lè ti dóbò. Bẹ́ẹ̀ òun wá okó gidi lóbìnrin, tẹkọ̀ Ìbàdàn àmì tẹkọ̀ Èkìtì lọ, kó tẹkọ̀ Oǹdó, má lọ bá àwọn afẹnudóbò, kó tẹkọ̀ Àwórì, àwọn adógidálù. Bọ̀ wípé kúrò láwọn yẹn, olè mi lábẹ́òkúta. Àwọn tẹ́ pé láfún ti báyé wọn jẹ́, àwọn carbohydrate ò jẹ́ kókó wọn grow. Carbohydrate ti jẹ gbogbo kó wọn, torí pé ikùn ti gba okó lọ́wọ́ wọn. Ikùn wọn báyìí, bá pa wọn ṣe máa ń rìrè, apá wọn ò kí lè ná lẹ̀. Tí ikùn bá jáde báyìí, okó máa sá wọlé ni. Lára àwọn Abẹ́òkúta. Àwọn Èkó, àwọn Àwórì wọn, àwọn yẹn lè dógi dálu. Àwọn Ìlọrin, tó bá jóbìnrin wọ ni kò lè, àwọn yẹn wọ́n lè má lè túraká, torí wọ́n máa ń faṣọ, wọ́n máa ń daṣọ bo, wọ́n máa daṣọ bòbòdóbò ni. Wọ́n dẹ̀ lè o dẹ̀ lè o lè claim lórí oko wọn nìkan. Wọ́n lè ní onítìjú mi bíi mẹ́rin.
Onítìjú mẹ́rin, bẹ́ẹ̀ ni, tó dẹ̀ jẹ́ wípé ìkan ló máa serve wọn lọ́ọ̀rọ̀, ìkan máa serve wọn lọ́sàn-án. Àwọn lè wà nínú ilé pẹ̀lú obìnrin báyìí, wọ́n ti dóra wọn pa, ṣùgbọ́n ò ní mọ̀, wọ́n máa sọjú sókè ni. Àwọn ẹkùn abìjàwàrà, àwọn ará Ìlọrin, àwọn Ìbàdàn, àwọn afẹnudóbò lásán, aṣẹ́nu lásán náà ní ẹnu náà máa fi ń ya map lórí òbò wọn ò mòbó dó. Tó bá ń wá àwọn tó máa dó ẹ dáadáa, kọjá sóńdó, kó kọjá sékìtì, kó kọjá sí Ìlàjẹ. Orí bàbá kan lórí social media tó ní òun lóko lọ́wọ́ tó ti rí báyìí. Lóòótọ́ ló kó irú àwọn okó yẹn. Ẹ mọ̀ pọ́ mọ́ Ìlàjẹ ni àwọn tó ẹ pọ̀ bẹ́ẹ̀ márúgbó náà máa ń jẹ tó kó gidi wà lábẹ́ wọn. Ẹ wò ó, mo mọ nǹkan tí mò ń sọ o, bọ̀ ló wá ń wá okó. Mò ń sọ fún yín pé òun wá okó gidi, ló bá bọ́ sí àmọ́ ibi tí àwọn Abẹ́òkúta ya wèrè dé, gbogbo àlùbáríkà tó kúrò lórí ọkọ wọn yẹn, orí àwọn wọn ló wà. Wọ́n lè lá òbò pẹ̀lú ahọ́n burúkú tó máa ń wà lẹ́nu wọn. Wọ́n á lá òbò níbi tí wọ́n ya wèrè dé, wọ́n á lá òbò, obìnrin yẹn á máa da omi ra, á máa ṣomi ṣóróṣó nínú òbò rìn káàkiri ni. Ìyẹn àwọn ará Abẹ́òkúta. Àṣírí àti agbára tí Ọlọ́run gbà kúrò ní ọwọ́ lórí oko wọn báyìí, ó fi sórí àwọn fún wọn ni. Wọ́n ńlá játijàti nínú òbò àwọn pẹ̀lú àwọn burúkú wọn yẹn, wọ́n á cover yìí ni, wọ́n á máa cover yìí ni. Àwọn aláfẹnu balẹ̀ ayé, balẹ̀ ayé òbò jẹ́, tó bá lá òbò báyìí, torí pé kò sí agbára lórí oko wọn, láfún àmàlà láfún, èlùbọ́ láfún ti ba àlùbáríkà oko wọn jẹ́. Ó wá gbé agbára tó wá wà nínú àwọn wọn báyìí, tó bá lá òbò, gbogbo omi máa máa dàrà pàpàpàpà lóbò. Àwọn ará Ìlọrin ò kì í sábà lábò. Tó bá lo fẹ́fẹ́ lọrin, wọn sábà lábò, àmọ́ wọ́n lè dájọ́ oko fún ẹ bẹ́ẹ̀, wọ́n sábà lá òbò. Wọ́n á sọ fún ẹ pé ẹnu yẹn àwọn fi ń kí Ọlọ́run, àwọn wọn sábà lábò. Bẹ̀ ẹ̀yin mẹ́rin lè wà nínú ilé kí wọ́n do yín pọ̀. Kì í ṣe pé bí akọ́ṣe threesome, àmọ́ wọ́n lè máa do onítìjú bíi mẹ́rin lè wà nínú ilé kan, tẹ onítìjú kankan ò dẹ̀ ní mọ́ra wọn. Wọ́n níyẹn lọ́wọ́. Onítìjú bíi mẹ́rin, aláràfá bíi mẹ́rin lè wà nínú ilé kan. Bá ti gbọ́ onítìjú mi ni, onítìjú mi ni, wọ́n ti ń jọ ń kò lábò, wọ́n ti ń lára wọn, wọ́n ti ń dóra wọn ni. Wọ́n lè wà nínú ilé kan, ṣùgbọ́n kó má mọ̀. Ẹ lè ẹ mo mọ̀ pé ẹ ní bú mi tó dẹ̀ mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Ẹ mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Irú àwọn mi ìrẹ̀lẹ̀ ló kó. Mò ń sọ wípé ẹ lè ní onítìjú bíi mẹ́rin, kẹ́ ẹ serve onítìjú bíi mẹ́rin gan lè máa gbé nínú street kan náà, inú ilé kan náà, tó dẹ̀ ní mọ́ra wọn. Ẹ dẹ̀ máa service wọn, ẹ máa daṣọ bò wọn, ẹ máa daṣọ bò wọn bò níbo ẹ ní lábò. Bí àwọn ará Abẹ́òkúta kì í ẹ aláfún máa ti ń gba oko wọn, ó máa ń jẹ́ kí wọ́n níkùn oko wọn máa sá wọlé. Ṣùgbọ́n agbára tí ó kúrò lórí oko wọn, àwọn ló wà. Àwọn yẹn lè lá òbò yọ, wọ́n lè lá òbò kí gbogbo àlùbáríkà òbò kó lọ. Wọ́n lè lá òbò kí obìnrin máa damira rìn, kó máa rántí bó ṣe láwọn báyìí, kó omi dẹ̀ máa dà pẹ̀pẹ̀pẹ̀ lábẹ́ ẹ̀. Àwọn ará Ìbàdàn ṣe náà máa ẹnu náà ní kán bèébù ni, wọ́n máa ń fi ẹnu dóbò ni. Àwọn yẹn máa ń fẹnu ya map òbò ni. Wọ́n bá oko wọn báyìí, wọ́n bá lọ oko tí wọn wọ́n bá ti lé nínú òbò, máa ń yọ̀ wálẹ̀, oko òbò wọn máa ń yọ oko bọ́ta ni. Àwọn ará Ìbàdàn. Bá àwọn ará Èkìtì, àwọn ará Oǹdó, àwọn ará Àkúrẹ́, àwọn ará Ìlàjẹ, àwọn ará àwọn yẹn, torí àwọn ọbẹ̀ tí wọ́n ń jẹ ni, àwọn nǹkan tó natural tí wọ́n ń jẹ, àwọn ọbẹ̀ tí wọ́n ń jẹ. Àwọn ará Àwórì, àwọn yẹn, àwọn adógidálu ni, àwọn adógidálu, àwọn adóbòdálu. Àwọn yẹn lè dóbò kí òbò kó já kúrò ní ojú òbò, kó já sí fùrọ̀. Àwọn adógidálu làwọn ará Àwórì. Àwọn yẹn mọ òbódó, wọ́n dẹ̀ máa ń ní okó gidi lọ́wọ́. Mi mọ bí tí Ọlọ́run ti dá okó irú yẹn fún wọn. Wọ́n lè má máa lábò dáadáa o, pọ̀ wọ́n ní okó gidi lọ́wọ́. Ọlọ́run máa ń fún wọn lókó gidi. Àwọn ará Àwórì, wọ́n ní okó gidi, okó wọn máa ń dúró ṣámṣám. Wọ́n dẹ̀ lè adógidálu ni wọ́n, adógidálu. Wọ́n dẹ̀ like òbò wò, nítorí wọ́n wà nínú àwọn tí Ọlọ́run ti torí dá òbò. Kò sí Àwórì kò sóbò ni àwọn ará Àwórì lẹ́kọ̀ọ́. Bọ̀ṣẹ́ rí àwọn ará Èkó tó kù, àṣọ party ni wọ́n lè gbé nínú yàrá kan kí wọ́n ṣe party 2 million. Nígbà wọn bá ti jẹ gbogbo ẹ̀ tán, ti jẹ gbádájà gbogbo, ọkọ wọn kì í sábà wúlò mọ́. Báwọn ará Àwórì lẹ́kọ̀ọ́, àdógidàlù ni wọ́n. Àwọn ará Ìbàdàn, àfẹnudóbò.
Àwọn ará Ìlọrin, onítìjú olóbò mẹ́rin. Àwọn ará Oǹdó, àwọn yẹn Ìlàjẹ, àwọn yẹn mọ òbó dó, wọn á balance sórí òbò, wọn á dó ẹ, òbò ajá ṣáká. Ìwọ̀gán wàá mọ̀ pé ó gba okó gidi lára okó tó bá okó wọn bá wọnú inú òbò ẹ báyìí, gbogbo àyà àwọn àlejò tí ò yẹ kó wà ń bẹ̀, wọ́n á di afẹ́fẹ́ jáde ni. Tí okó bá wọnú òbò, okó àwọn ará Oǹdó mọ́ Àkúrẹ́ bá wọnú òbò obìnrin, ẹ̀mí á tẹríba fún ẹ̀mí nínú òbò yẹn. Òbò yẹn gan á mọ̀ pé òun gbàgbára ọ̀tun, ara jí pété, agbára tó sọ̀kalẹ̀ láyé níjọ́ Pentecost á sọ̀kalẹ̀ sínú òbò yẹn. Ìwọ gan wàá mọ̀ pé wọ́n dú ẹ ṣáká. Oǹdó, Èkìtì àti àwọn ará Àwórì lẹ́kọ̀ọ́, tó bá ń wókó gidi tó máa dú ẹ, tó máa mọ̀ pé wọ́n dú ẹ, wà òkò bọ̀. Tó bá ń wá àwọn afẹnudóbò, àwọn okó tó jẹ́ pé o máa máa struggle láti jẹ́ kó kàn ẹ́ kó o tó do, àwọn Ìlọrin nìyẹn, torí wọ́n lè ní onítìjú bíi mẹ́rin márùn-ún. Àwọn okó onílá fún tó yẹ pé o bá láìkan máa lá òbò ẹ, àwọn ará Yabẹ́kúta nìyẹn. Bọ́ àwọn tó ní gbogbo ẹ̀ lọ́wọ́ tí wọ́n á lábò tán á dóbò, àwọn ará Oǹdó, àwọn Àwórì, wọ́n á lábò, wọ́n á dóbò, wọ́n á dẹ̀ do ẹ ṣáká. Ire o.